Òdí méjì pátápátá pinra Ifá àti òro adébáfún àti òro ọ̀nà mọ̀bà. Ìgbà tí ń jẹ nírangun ọ̀tá ẹ̀bọ̀làwó ní kọ́ lọ gbèsè jẹ́ pátápátá pinra Ifá àti òro. A ó fòdí méjì dí wọn mọ́lé pé pátápátá pinra Ifá àti òro. A ó fòdí méjì dí wọn mọ́lé. Ẹni tí odò Ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún, Ifá pé òun péré ìṣẹ́gun, Ifá pé ọ̀tá pọ̀ fún eléyìí, Ifá pé ẹbọ ìṣẹ́gun ìní kọ́ máa rú. Ẹ̀rí àti òro ọ̀nà ìmọ̀bà tí Ifá ń sọ nínú odù yìí, òun ló ń gbogbo ọ̀lọ́ dédé fún, ọ̀tá pọ̀ fún, àbẹ́rẹ́ ẹ̀yìn òun ṣẹ́gun ọ̀tá iná ní dáfá sí. Wọ́n ní kí àti òro ọ̀nà ìmọ̀bà, wọ́n ní kó rúbọ, wọ́n ní kó rúbọ náà ní ṣẹ́gun. Ẹ̀rí kò jiyàn, ó rúbọ, ó rúbọ tán, wọ́n ṣe àkóṣe fá fún. Ó ṣe di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun ọ̀tá lé, ó ṣẹ́gun ọ̀tá òde, ó ṣẹ́gun amọ́niṣe ní. Ifá pé ẹbọ ṣẹ́gun ìní kí eléyìí ọmọ rú. Ifá pé ọ̀tá ọmọ gbérí lóríṣiríṣi. Ifá pé kéléyìí ọmọ rúbọ ṣẹ́gun bẹ̀ ìtàdígbé da Ifá yìí. Ayé ìdí méjèèjì nítòlúwa rẹ̀ jókòó. Adébá fún oníbodè ajẹ́ngbẹ̀rẹ̀mọ̀gún. Ìgbà tí ń fomi ojú sógbèrè èrè ẹbọláwó ní kọ́ lọ gbèsè. Ìjẹ́ ìfà ọ̀tún, ìfà òsì. Ìní tọ́wọ́ oníbodè kó tó tọ́wọ́ ọba. Bá wé kí ẹni yóò rúbọ kó lè bá a ṣàṣeyọrí, kíṣẹ́ ẹ̀ ṣe rẹ̀ kó mọ̀ bá a dìṣẹ́, kó lè bá a rí oore ńláńlá lẹ́nu iṣẹ́ tí ń ṣe. Pápẹ́ bọ àṣeyọrí ni kí lè yọ ọmọ rú. Ẹ̀rí oníbodè òun ló mú ọkàn ó fi pẹ̀lú èjì. Òun là, òun lájé lọ́wọ́, òun rájé ná, òun rájé pè ránṣẹ́. Ire àpá òkun, oore ìlà méjì ọ̀sà, oore ní gúúsù, oore láríwá, ó tó òun lọ́wọ́. Iná ni oníbodè ń dáfá sí. Wọ́n ní kí oníbodè ó rúbọ, pé tó bá ti rúbọ tán kó lọ jókòó síbi tí ń ṣiṣẹ́, pé ọmọ aráyé wọn ó sì máa kóore wá bá níbi tó bá wà. Ẹ̀rí oníbodè ò jiyàn, ó rúbọ. Ìgbà tó rúbọ tán, wọ́n ní ní òwúrọ̀ ẹyẹlé pẹ̀lú àwọn èròjà afáńbẹ̀, wọ́n ṣàkóso ifá fún. Níbi tí oníbodè bá jókòó sí, onírú ọ̀wá, ológìrì ọ̀wá, gbogbo wọn wọ́n wà ń da oníbodè lọ́lá. Inú oníbodè dùn, ó lóun ọ̀tẹ̀ bọ̀rú wọn lẹ́nìkẹ́ ìrúbọ kan gbà méjì. Bí ifá bá ti ṣẹ, babaláwo ẹni la ọmọ yìn, babaláwo ọmọ yìn fá, ifá ọmọ wa yin Olódùmarè ọba. Ọwọ́ tán ijó ní jó, ayọ̀ ní yọ̀, ìyàwó àwo yin fá, ifá yin Elédùmarè ọba. Ìyìn àwọn ayé ìdí méjèèjì ní tó olúwa rẹ̀ jókòó. Adébá fún oníbodè ajẹ́ǹpẹ̀rẹ̀mọ̀gún. Ìgbà tí ń fomi ojú sògbèrè eré ẹbọ làwọn oníkọ́ lọ pèsè. Ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Ìfà ọ̀tún, ìfà òsì. Ìní tọ́wọ́ oníbodè kó tó tọ́wọ́ ọba. Àṣà nkúlù mọ̀nkúlù mọ́yìn bàbá. Adébá fún dín abùfún gòǹgò, wọ́n re sàlẹ̀ àkìtàn, wọ́n lọ rè kán nílẹ̀ ọmọ ní bíbí. Ẹni tí odò Ifá yìí bá bí tàbí ẹni tí a dá fún, pápá òun péré ọmọ, pápẹ́ tí aláboyún bá ń bẹ ní àbẹ̀ tó bá jẹ́ pé aláboyún la bá da fún, pápẹ́ kélé yòó rúbọ kí ọjọ́ kúnlẹ̀ rẹ̀ kọ́ mọ́ bá a nira. Ẹ̀ǹfà ń bá àwọn méjì kan wí ń bẹ̀ wọn tí wọ́n ń ṣe àwárí ọmọ, tí wọ́n ń wojú Olódùmarè fún oore ọmọ. Pápẹ́ ètùtù ni kí wọ́n ṣe. Ifá pé oore ọmọ náà, Ifá pé yóò dé. Ifá pé kí wọ́n bọ Ifá, kí wọ́n ní ní abo adìẹ, kí wọ́n ní lépo ẹmọ́, kí wọ́n ní lẹ́ja, kí wọ́n ní lọ́tí, kí wọ́n ní lóbì, káwọn ọba fi bọfá, kí wọ́n bá ṣàkóso Ifá ní àbẹ̀hún, kí wọ́n bá ṣètùtù. Ifá pé ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú ẹ̀. Ẹ̀rí ìdín àti ògòǹgò àwọn lè dọ́lọ́mọ ni wọ́n ń dáfá sí. Wọ́n ní kí wọ́n rúbọ o. Ìgbà tí wọ́n rúbọ, wọ́n ní kí wọ́n máa lọ sí ìsàlẹ̀ àkìtàn. Ibẹ̀ ni kí wọ́n ti gbé mọ́ lọ fẹ́lá. Ẹ̀rí ìgbà tí wọ́n dé ìsàlẹ̀ àkìtàn, ọlẹ̀ ayọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ nínú wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bísun, wọ́n bẹ̀rẹ̀ sí ní bíwàlẹ̀, ire gbogbo tó wọn lọ́wọ́. Inú wọn wá dùn. Wọ́n wá yin àwa owó yin fá. Ifá yin Elédùmarè ọba. Bá pé kí ẹni tí a dá Ifá yìí fún, pé kó jẹ́ ẹni tó mọ̀ọ́re, kó máa mọ̀ọ́re ní gbogbo ibi tó bá ti wà. Bá pé kó máa mọ̀ọ́re, kó má fi ibi sú olóore. Ẹni tó bá sì ṣe ìrànlọ́wọ́ fún, bá pé kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n wá tán ijó ni wọ́n ń jó, ayọ̀ wọ́n yọ̀, wọ́n yin àwa owó yin fá. Ifá ń yin Elédùmarè ọba, ìyìn àwọn aṣàǹkúlù mọ̀nkúlù mọ́yìn bàbá. Adébá fún dín abùfún gòǹgò, wọ́n rè sàlẹ̀ àkìtàn, wọ́n lọ rè kán lílẹ̀ ọmọ ní bíbí.
Ẹbọ wọn ní kí wọ́n ṣe, wọ́n sì gbẹ́bọ níbẹ̀ mọ́ rúbọ pé mọ́yìn bàbá lónìí o, mọ́yìn bàbá awo rere ńlá sàǹkúlù mọ́ńkúlù mọ́yìn bàbá. Ifá pé púpọ̀ ní ọlà fún eléyìí Peter gbé dá ifá yìí. Kakọ́lé kótó kó sà ó gbà, bó sà ó gbà kí wọ́n renú gbẹ́lọ́rẹ̀ sákẹ́, bó sà ó gbà kí wọ́n renú gbẹ́lọ́rẹ̀ họ́kùn, kí wọ́n rí bí agara ṣe ń dá wọn. Adébá fún àsámọ̀, Abù fún òǹdìmọ̀ tí sẹ́rú Àgbọnnìrègún. Òǹdìmọ̀ dínà bí ẹ bá dínà mọ́ kú kẹ́ ẹ dínà márùn. Òǹdìnà dínà bí pé òun ṣínà ṣínà re, ẹ bá ṣínà fàjẹ́ kẹ́ ẹ ṣínà fọ́là. Òun ṣínà ṣínà re pé òǹdìmọ̀ ifá dínà bí o, òǹdìmọ̀ ifá dínà bí ọba dínà máa kú o kò dínà márùn. Òǹdínà dínà bí pé òun ṣínà wá ṣínà rè o, òun ṣínà ifá ṣínà rè, ọba ṣínà fàájẹ o kò ṣínà fọlá. Òun ṣínà ifá ṣínà rè. Ẹni tí ifá yìí bá bí ifá pé ẹbọ kọ́nà ọmọ bá dìmọ nìkan máa rú kó rúbọ, kíṣẹ́ rẹ̀ ọmọ bá dàrú, ifá pé kó rúbọ káṣírí ó lè bá a máa bò, kí gbogbo ohun tó ti dí kó bẹ̀rẹ̀ sí ní sí. Ifá pé ayé ń dínà mélé yìí, ẹ ifá pé wọ́n ń dínà mọ́, ifá pé kélé yìí kó máa rúbọ àṣeyọrí kó lè bá a ṣàṣeyọrí. Ifá pé tí eléyìí bá ti ra nǹkan lọ́jà kó má máa ja, kó máa gbìyànjú àti máa tu kó tó di pé ó lò yálà lọ ra ata ni, nǹkan tó bá ti jẹ́ nǹkan dídì, ifá pé títú ni kó máa tu kó tó di pé yóò máa lò ó. Bí tá a ti gbé dá ifá yìí. Mo dé ire, mo rìn ire, mo mọ rìn àrìn kò rìn lẹ́sẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn ọ̀rọ̀ kalẹ̀ ní mo wọlé dé bí ọmọ olóhùn, bẹ́ẹ̀ ni kì í sọmọ olóhùn, ìrìn àrìn kò ní mọ̀ mọ̀ rìn. Adébábájòjì gbòdògbò tí sàròdé pínní, àjòjì gbòdògbò ọba báwa túnlẹ̀ yìí wá ṣe. Ẹni tí a bá dá ifá yìí fún gbàgbé kí eléyìí ọmọ tọ́jú àlejò dáadáa, pàápàá tó bá jẹ́ pé arìnrìn àjò ní gbàgbé kó rúbọ kó lè bá a ṣe kó ń gé ohun re, oore tó ro kàn tí òro kàn kó lè bá a tó lọ́wọ́. Ẹ̀rí àjòjì gòdògbò òun ló mú ó kan ó fi kún èjì. Àjò tóun ń lọ òun róore ń bẹ̀, ọ̀nà sí ọ̀nà ńlá fóun, ayé mọ̀ òun, òkìkí òun kàn síre. Iná làjòjì gòdògbò ń dáfá sí. Wọ́n ní kí àjòjì gòdògbò, wọ́n ní ó rúbọ o, pé níbi tí ń lọ yóò róore ń bẹ̀, ètùtù ni kò sì ṣe, kọ́bọ ẹlẹ́dẹ̀ẹ́ kó pèsè fáwọn àgbàlagbà. Ẹ̀rí àjòjì gòdògbò jiyàn. Ìgbà tí ó dé òde ìbíní, ayé wọn jádíjú, ó le koko bí ọ̀tá, ó ṣèfá fún wọn. Ayé wọn bẹ̀rẹ̀ sí ní tùbọ̀, bẹ̀rẹ̀ sí ní tùṣẹ, inú tiwọn náà wá dùn. Ìwọ̀n ń jó iyọ̀ ìyàwó awó ifá, ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn mo dé ire, mo rìn ire, ìrìn àrìn kò ní mọ̀mọ́ rìn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn ọ̀rọ̀ kalẹ̀ ní mo wọlé bí ọmọ olóhùn, bẹ́ẹ̀ ni kì í sọmọ olóhùn, ìrìn àrìn kò ní mọ̀mọ́ rìn. Adébábájòjì gòdògbò tí sàròdé bíní, àjòjì gòdògbò ọba báwa túnlẹ̀ yìí wá ṣe. Fápò wọn bá ilé ìtúnlé ayé ẹ̀ ṣe, fápò wọn fani kó dìgbà mú dáadáa, fápò gbogbo ohun tí bá ti ń wá kó máa képò wọn fá. Tó bá jẹ́ pé ẹni tí ò tí ì ní fa ni fápò kó gbìyànjú kó ṣe ifá kó sì tẹ̀ ẹ́. Kíríbótó ni wọ́n ń pilẹ̀ àwọn, bó bá dókè tán agbodó agbọlọ. Adébábá kẹsàn-án tí ń so lórí olùdájà, àkẹsàn dádé o, aya rẹ̀ ń dájà, bórí bá san ní àdájà. Bí akẹsàn dádé, aya rẹ̀ ń dájà o, akẹsàn máa ń dádé o, aya rẹ̀ ń dájà, bórí bá san ní ládàjà o. Ifá pé òun ọ̀dájà rẹ̀ fún ẹni tí a da ifá yìí fún. Ifá pé ẹlẹ́dẹ̀ẹ́ eléyìí ní kó máa bọ́ dáadáa. Ifá pé yóò di ńlá, yóò dìlú mọ̀ọ́ká, ayé ó mọ̀ ọ́ sí rere, òkìkí rẹ̀ ó sì kàn káàkiri àgbáńlá ayé. Ifá pé ẹbọ kó lè bá a tèèyàn pàtàkì náà ní kí lè yọ ọmọ rú, kó sì rúbọ àṣeyọrí lórí gbogbo ohun tí bá ti ń ṣe. Ifá pé alẹ́ yìí ò ní jẹ ayé le. Peter ti gbé dá òdì méjì, adídé òdì, adídé òdì dé afẹ́jẹ́ òdì tí wọ́n máa gbóde ọ̀run dì, tí wọ́n máa gbélé ayé tú. Kí lè jèdè túmọ̀ Asínrín oko lè jèdè túmọ̀ asínrín oko bá pé ẹni tí a dá ifá yìí fún ifá pé àwọn èèyàn ń dínà mọ́, wọ́n ń ṣaàgùn sí ifá pé ètùtù nìkan máa ṣe kí gbogbo ìgbìyànjú ọ̀tá kó má bàa ṣẹ mọ́ lórí. Ifá pa yọ yẹ o, ifá pèrè ó dé, ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́.